Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ kú dédé àsìkò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ Face TV Africa nílé lóko lẹ́yìn odi. A ti sọ fún yín pé a máa máa mú bó ṣe ń lọ wá lórí ọ̀rọ̀ tí ó ń lọ láàrin NURTW member àti MC Olúọmọ tí gbogbo èèyàn mọ̀ sí Musiliu Akínsànyà. Èyí ni gbogbo èyí tó ń ṣẹlẹ̀. Lagos State Government ti ní kí gbogbo àwọn tó jẹ́ alága ní gbogbo gáràjì lọ́rọ́ kúnlé náà, torí wípé àwọn fẹ́ kí àlàáfíà kó jọba ní ìpínlẹ̀ Èkó. Wọ́n ní àwọn ò ní fi àlàáfíà ṣeré nípínlẹ̀ Èkó, torí wípé àwọn ò ní fẹ́ kí ẹ̀mí bọ́ látàrí ohun tí ó ṣẹlẹ̀ nínú ẹgbẹ́ NURTW. Ó tẹ̀síwájú, ó ní wípé òun máa yan àwọn kọ́mítì tí wọ́n máa darí gáràjì tí ó wà nípínlẹ̀ Èkó títí tí wọ́n máa fi yanjú aáwọ̀ tó wà láàrin àwọn NURTW. Ó tẹ̀síwájú nínú pé àwọn ò ní fẹ́ ìjà àti wàhálà àti ìdààmú fún àwọn ará Èkó àti àwọn tó ń gbé ìlú Èkó, wípé dandan ni kí àlàáfíà jọba nípínlẹ̀ Èkó. Ó rọ gbogbo àwọn tó jẹ́ alága àwọn gáràjì wípé kí gbogbo wọn máa lọ sílé ná, torí wípé àwọn fẹ́ kí àlàáfíà jọba ní ìgbàkúùgbà nípínlẹ̀ Èkó.
Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. MC 2019 Paso. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. Ó bá wọn yẹn gba Pasuma àkùnrin. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. Àmọ́ Èkó MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gángan bẹ̀bẹ̀ ìwọ pásọ́nálì. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àkùnrin. MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gángan bẹ̀bẹ̀ ìwọ pásọ́nálì. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àkùnrin. Ìwọ pásọ́nálì, èmi ni máa mú ẹ sẹ́yìn lọ bẹ̀bẹ̀ kúlẹ̀ làbàgà ni Àlàbí kan máa gbó jẹ lẹ́nu ẹ. MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gángan bẹ̀bẹ̀ ìwọ pásọ́nálì. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àgùn. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. MC 2019 Paso. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. Ó bá wọn yẹn gba Pasuma àkùnrin. Bó ṣe máa jẹ́ ní ẹ̀ o. Àmọ́ Èkó MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gángan bẹ̀bẹ̀ ìwọ pásọ́nálì. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àgùn. MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gángan bẹ̀bẹ̀ ìwọ pásọ́nálì. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àgùn. Ìwọ pásọ́nálì, èmi ni máa mú ẹ sẹ́yìn lọ bẹ̀bẹ̀ kúlẹ̀ làbàgà ni Àlàbí kan máa gbó jẹ lẹ́nu ẹ. MC 2019 ẹ̀kún ló Paso. Aṣojú yín, àwa la máa bá yín bẹ̀bẹ̀. Àwa la máa bá wọn gángan bẹ̀bẹ̀ ìwọ pásọ́nálì. Èmi ni máa lọ bá ẹ bẹ̀bẹ̀ Pasuma àgùn. Ìwọ pásọ́nálì, èmi ni máa mú ẹ sẹ́yìn lọ bẹ̀bẹ̀ kúlẹ̀ làbàgà ni Àlàbí kan máa gbó jẹ lẹ́nu ẹ. Kò sẹ́ tí ó mọ̀, àmọ̀kọ́ wọn bá lóní, but ó máa ń fa àwọn kan sí bẹ́ẹ̀ ni o kúlẹ̀ bá a sún wa. Ìwọ kẹ ìwọ bá ló fẹ́ ṣe. Onímọ́tò tó ń gbé mi lọ, akéde wa o, ibẹ̀ ló ti máa bọ́lẹ̀ jù mọ́ra o. Torí níbẹ̀ lọ̀gá ń gbé, Ajágbẹ́gbẹ́ tajú ní nọ́mbà wán tó sún mi síwájú onímọ̀tò tó bá dé ṣòdì jẹ́ ń bọ́ lẹ́jù mọ́ra o lọ́dọ̀ olówó Èkó Mùsùlùmí Àyìndé gbogbo ẹgbẹ́ onímọ̀tò ẹ̀ ṣe é pọ̀. Àgbàlagbà wọn ta. Ẹ gbọ́, ẹ káàbọ̀ sí ilé agbára bá a ṣẹ́gun. Ẹ káàbọ̀ sílé agbára bá a ṣẹ́gun. Wọ́n ní mo lẹ́rù kúrò ní disciple. Bẹ́ẹ̀ni mi ẹ̀yìn máa ṣọ̀tẹ̀ kó wá pa. Ọwọ́ ni mo kárí sódà sókè mo kápá. Ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, ọ̀gá ńlá, bọ́s, ọ̀gá ńlá. Ẹ̀yin ìjọba ṣe ó ẹ̀ ṣe ká ọwọ́ nínú ọ̀gbọ́n orí. Ó jẹ́ ká tuntun wá sún pa ṣápítà àlejò. Ó wá jẹ́ wọn àrígbọ́. Ọlọ́ra ni wá sílá. Ee, àsìkò máa ní people lókè mi pàṣẹ jọ. Many people lókè mi pàṣẹ jọ. Torí pé wọ́n ló àṣẹ lóyún. Afẹ́fún ilé ìjẹ̀lẹ̀ tí yóò. Àtúbọ̀ máa kó ìjẹ̀lẹ̀ lóbi pọ́n yóò. Onímọ́tò tó ń gbé mi lọ, Agége wà o, ibẹ̀ mo ti máa bọ́ lẹ́jì mọ́ra o. Torí níbẹ̀ lọ̀gá ń gbé, alájà gbẹgbẹ́ tajú ní nọ́mbà wán, tó sún mi síwájú onímọ́tò o. Tó bá dé ṣòdì jẹ́ ń bọ́ lẹ́jì mọ́ra o. Lọ́dọ̀ olówó Èkó Mùsùlùmí Àyìndé, gbogbo ẹgbẹ́ onímọ́tò ẹ̀ ṣe é gan. Àgbàlagbà wọn ta. Ẹ gbọ́, ẹ káàbọ̀ sí ilé agbára bá a ṣẹ́gun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.